Bismillahi Rahmani Rahim. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Àlàyé tírà Umdatul Ahkam, hadith 172, tó sì dédé 7 Safar 1442 Hijira, tó sì dédé 24 September 2020. Hadithi nípa mímọ́ mọ sàárè, mímọ́ mọ mọ́sálásí àbí ilé ìjọsìn lérí sàárè, òun la gbọ́ lónìí. عن عائشة رضي الله عنها قالت: لما اشتكى النبي صلى الله عليه وسلم ذكر بعض نسائه كنيسة رأتها بأرض الحبشة يقال لها ماريا. Sayyidatuna Aisha, ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní nígbà tó rí ànábì, ìkẹ́ Ọlọ́run ọlọ́ Ọlọ́run kó máa bá ànábì. Apá kan àwọn ìyàwó ànábì wọ́n wà lọ́dọ̀ ànábì ńgbà náà, wọ́n wá dákọ church kan, ilé ìjọsìn àwọn tí èsì mùsùlùmí. Church náà wọ́n rí nílùú Habasha. Ok, wọ́n kọ church náà ń jẹ́ Maria. وكانت أم سلمة وأم حبيبة أتت أرض الحبشة فذكرت من حسنها وتصوير فيها. Umm Salama wa Umm Habiba wọ́n dákọ kó tó di pé wọ́n fẹ́ ànábì, wọ́n ti tẹ̀lé àwọn ọkọ tí wọ́n fẹ́ tẹ́lẹ̀, wọ́n ti tẹ̀lé ṣe hijira pẹ̀lú wọn lọ sí ìlú Habasha. Wọ́n wá dákọ bí church náà bí ó ṣe fáyìn tí beauty church náà àti àwòrán àwọn èèyàn tó wà ńbẹ̀ tí wọ́n fi kọ́. Farafa'a rasahu sallallahu alayhi wa sallama wa qala. Bí wọ́n ṣe sọ̀rọ̀ yìí lànábì gbérí sókè, lànábì wá wí gbólóhùn yìí. Kí lànábì wí? Ulaika idha mata fihim ar-rajulu salihu banaw ala qabrihi masjida thumma sawwaru fihi tilka suwar ulaika shirarul khalqi inda Allah rawahu al-Bukhari wa Muslim. Ànábì ní àwọn tí ẹ̀ ń ròyìn yìí, àwọn tó ní ṣọ́ọ̀ṣì yìí tí wọ́n wà nínú ilé yìí ní ṣọ́ọ̀ṣì yìí, bí èèyàn dáadáa kan bá kú nínú wọn, wọ́n ó mọ mọ́sálásí lérí sàárè onítọ̀hún. Lẹ́yìn ìgbà tí ilé ìjọsìn, I'm sorry, ilé ìjọsìn wọn, wọ́n ó mọ̀ lérí gbólóhùn masjid, ibi tá a ti máa ń forí kalẹ̀, ibi tá a ti máa ń sin lọ́hùn. So wọ́n ń lò fún tàwọn mùsùlùmí mosque, wọ́n dẹ̀ ń lò fún church ibi táwọn náà ti ń sin lọ́hùn. So gbólóhùn kọ́ masjid yíyà yìí, òun ni ilé ìjọsìn tí wọ́n ń lò. Ànábì ní àwọn tó ní church tẹ́ ń ròyìn yìí, téèyàn dáadáa kan bá kú nínú wọn, wọ́n ó mọ ilé ìjọsìn lérí sàárè onítọ̀hún, wọ́n ó wá tún ya àwọn àwòrán síbẹ̀. Ànábì ní àwọn ẹni tẹ́ ń wí yìí, fún àwòrán tí wọ́n yà yìí, fún ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, fún mọ́sálásí tí wọ́n mọ lérí sàárè yìí, àwọn ni wọ́n fi ń burú jù ní ẹ̀dá Ọlọ́run. Rawahul Bukhari wa Muslim. Kí ni àwọn nǹkan tá a mú jáde níbi hadithi ti tòní? Nǹkan àkọ́kọ́ ni pé haramu ni kéèyàn mọ mọ́sálásí, kéèyàn mọlé àbí mọ́sálásí lérí sàárè. Irú ìgbésẹ̀ báyìí ó jọ ti tàwọn ẹlẹ́bọ tí wọ́n máa ń ṣe. Ó dẹ̀ jẹ́ okùnfà tó lè nídìí lọ síbi kéèyàn ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, torí ó lè fa kéèyàn nígbàgbọ́ pé ẹni téèyàn mọ ilé ìjọsìn lérí sàárè rẹ̀ pé á irú ẹni bẹ́ẹ̀, téèyàn bá ní bùkátà gan-an, béèyàn bá wọbẹ̀, téèyàn bá bẹ Ọlọ́run, ó lè, téèyàn bá pè é, ó lè bá ní bẹ Ọlọ́run, gẹ́gẹ́ bí ṣe ń bẹ nínú àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ nísìn. Tá bá wá rẹ́ni sọ pé ok, ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì, inú nǹkan ẹlẹ́ẹ̀kejì tí wọ́n tún rí mú jáde ni pé haramu ni kéèyàn yàwòrán nǹkan tó bá lẹ́mìí, àyàfi tó bá nídìí, àyàfi nǹkan tí ó bá nídìí. Gẹ́gẹ́ bí nǹkan wo? Lápèjúwe, ẹni tó fẹ́ lọ sí Hajj àbó fẹ́ lọ travel lọ sí, ó ń travel lọ sí another country. Ok, irú ẹni bẹ́ẹ̀ wọ́n wá ní ó need international passport. Kò sí bẹ́ẹ̀ ṣe lè rìn tí ò ní need international passport.
Ok, wọ́n sì nídìí picture rẹ̀, irú eléyìí ó pọn dandan kó ṣe é torí pé méjì ni. Bí ò bá ṣe é kò ní lọ Hajj, àbí pé kò ní láǹfààní àti lọ sílùú tó fẹ́ lọ láti lọ ṣiṣẹ́ ni àbí láti lọ kẹ́kọ̀ọ́. So irú àwọn àmọ́ tí ò bá nídìí irú àwọn kò tọ́ kéèyàn yàwòrán especially fáwọn ẹni Ọlọ́run léyìí tó ṣe pé torí fìtínà tó lè wá látẹ̀yìn rẹ̀. Tẹ́lòmíì bá ní torí fìtínà ń fún wa lápèjúwe kan. Mo rẹ́ni tó sọ fún mi, kìí ṣe pé wọ́n ní kọ́, ó ní àwòrán Sheikh Ibrahim Niass ìgbà téèyàn náà fi ń ṣe tọ̀ríkọ̀ Tìjàníyà, ó láwòrán Sheikh Ibrahim Niass pé òun sure ni kò sí tàbí ṣùgbọ́n téèyàn bá fi sínú ilé tó wá tilẹ̀kùn fódidi oṣù 6 tí ò wọlé, ńjọ́ tó bá wọlé òun tó bá ní "Assalamu alaikum ya Sheikh Ibrahim Niass", bàbá ó sì dá lóhùn láti inú picture. Irú ẹni báyìí, ìnígbàgbọ́ kan ló ti ní débẹ̀ léyìí tó ṣe pé kódà mùsùlùmí kò gbọdọ̀ nígbàgbọ́ pé picture ànábì ká ní tá a bá rí ká ní tó bá tiẹ̀ wà gan. Although àwọn èèyàn tún sọ pé àwọn ní lọ́wọ́ o, àá ti ṣe. Bí èèyàn bá rìn jìnnà yóò rápa àìrìn jìnnà láì rábùkẹ́ ọ̀kẹ́rẹ́, bí èèyàn bá rìn jìnnà yóò ráparò tí ń ké ásámú. Bí èèyàn bá rìn jìnnà àwọn èèyàn tún sọ náà. Ọlọ́run ọba kó dákun kó ṣe ọ̀pọ̀lọpọ̀ adúpẹ́ lérí ìmọ̀nà tọ́lọ́run ti ṣe fún yàn. Àwọn tó tún kù náà kọ́lọ́run kó ṣàlékún ìmọ̀nà fún wa. Irú ẹ̀ kódà bó bá ṣe pé fọ́tò ànábì gan tó bá ṣe pé èmi ń sọ pé tó bá ṣe pé ó wà, bó tiẹ̀ jẹ́ pé tó ń bẹ lọ́dọ̀ àwọn tí wọ́n ń claim pé ó wà, tó bá tiẹ̀ wá ṣe pé ó wà gan, èèyàn ò gbọdọ̀ nírú ìgbàgbọ́ bẹ́ẹ̀ sí fọ́tò ànábì pé à fọ́tò ànábì téèyàn bá tilẹ̀kùn mọ́nú ilé lódidi lẹ́yìn oṣù 6 téèyàn bá sálámù àlékún pé "Assalamu alaikum ya Rasulullah", ànábì ó dá yẹn lóhùn. Èèyàn ò gbọdọ̀ nírú ìgbàgbọ́ ọ̀hún. Àwọn èèyàn dẹ̀ nírú ìgbàgbọ́ bẹ́ẹ̀ sí Sheikh Ibrahim Niass. Kí ló fà á? Torí pé àwòrán náà ni. Torí pé àwọn èèyàn ò tẹ̀lé. Ilé ẹlòmíì téèyàn bá rí àwòrán tó fi rọ́ kiri ká gbogbo ilé rẹ̀, yóò wá lóun ń sùn, òun ò gbádùn oorun. Gbogbo àwọn ilé yìí, àwọn àwòrán òkú, ẹni tó kú, ẹnìkan kú ní 14, ní 20 years ago, 14 years ago, 2 years ago. Kódà eléyìí yóò tún máa fi ṣe báyìí. Eléyìí àwọn èé ṣe, òun lè ṣe. Gbogbo àfáà kọ̀ọ̀kan tí bá ti kú báyìí, àwọn ò lè má fi àwòrán wọn sínú ilé torí pé àlùbáríkà ni. Káwọn bàbá wọn tẹ̀ kọ́kọ́ wà nílé gan, àlùbáríkà ni. Ìnígbàgbọ́ rẹ̀ ó ti so papọ̀ mọ́. Kódà bí bá ń dáa fẹ́lòmíì, ó believe pé àwòrán àwọn bàbá tóun fi sínú ilé yẹn ní kó àlùbáríkà wá. Wàláhì, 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 tó o bá kó gbogbo ẹ̀ kú, èyí ò ní ó má dáa fún ọ. Torí n tó fi mọ̀ ni pé ó rẹ́ ẹlòmíì tó dáa fún ọ jù ọ́ lọ. Ẹlòmíì tó sì dáa fún jù ọ́ lọ yìí, gbogbo àwòrán yìí kò sáwòrán kankan nínú ilé rẹ̀. Tí ń túmọ̀ sí pé oore tí ń bẹ, tí ń bá wá báwọ̀ náà, ó ti wà nínú kádàrá rẹ̀ pé yóò wá bọ̀ ni. Kì í ṣe pé bóyá àwòrán bàbá kan. Àwòrán bàbá kankan kọ́ tó fi sára ògiri. Ẹ jẹ́ kí n fún wa lápèjúwe kan. Èèyàn dòtò ní ó ṣeé ṣe kó gùn díẹ̀. So àmọ́ ń gbìyànjú bí ó ṣe nípa Ọlọ́run ní ó kọ́ bẹ́ẹ̀. Nígbà tí mo fi wà ní hostel Azhari ní some maybe about 15 years ago. Okay, wọ́n á pín àáfàá kan bẹ tí mo nífẹ̀ẹ́ dáadáa ńgbà náà nínú àwọn àáfàá ilẹ̀ yìí ni, àáfàá Egypt yẹn. So àbí ká ní gbogbo ìlú ló nífẹ̀ẹ́ rẹ̀. Mo bá ti ní gbogbo ìlú ló nífẹ̀ẹ́ rẹ̀, àwọn yóò ti mọ ẹni tí tá à ń wí yìí. Ó ti kú tipẹ́ tipẹ́ tipẹ́. So àmọ́ Ọlọ́run ní kí àtijọba àtọmọ ìlú ni wọ́n gbà fáfáà náà púpọ̀. Ọlọ́run ní kí wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀. Wọ́n wá fi picture ẹni yìí sí ara ìgànná sára ilé. Ok, wọ́n á pín ọ̀tọ̀ lèmi àtàwọn tá a jọ ń gbé tẹ́lẹ̀. Nígbà táwọn ènìyàn tí wọ́n kù ní inú room yẹn, ẹni tó lọ sí ìta, ẹni tó kù ní hostel àti ẹni tó lọ room mi. So ó kù èmi nìkan, wọ́n tún wá padà pín àwọn ẹlòmíì wá kún mi. So kọ́ máa ẹnìkan tí wọ́n wá pín kún mi, ẹnìyẹn wá sọ̀rọ̀ pé ó ní kí n yọ picture yẹn kúrò. Ah, èmi èé báyẹn tíyẹn bá ti lẹ́rìí, ẹ̀rí ní gbogbo nǹkan tèmi. Tó bá ti lẹ́rìí tó sì jẹ́ ní mo ready àti yọ kúrò. Nígbà náà sì ni Súfì náà tún ní tọ̀ríkọ̀ náà là ń ṣe gbà náà. Àmọ́ tó bá lẹ́rìí, mo wá tó bá ti lẹ́rìí, mo ready àti yọ kúrò. Ẹ̀rí ló ṣe pàtàkì. So ẹni wá ní ìdí tóun fi ní kí n yọ kúrò ni pé ó ṣàlàyé pé hadith Ànábì. Ok, ó ní àti pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. Kí ni ìṣẹ̀lẹ̀ náà? Ó lẹ́nìkan Haúsá ni, ń máa lọ ka Kùránì níbi tó jìnnà sílùú, kò sílé ńbẹ̀ kó bá fi gbádùn Kùránì rẹ̀. Ibi títí máa lọ ka Kùránì yìí, àṣé ibi tóun lóun jókòó títí ń ka Kùránì, àṣé àwọn ọmọ àṣé àlìjẹ̀nú wà ńbẹ̀. Àlìjẹ̀nú yìí, àwọn ọmọ rẹ̀ bẹ́ẹ̀ ni yìí bá ti ń ka Kùránì, ọmọ rẹ̀ máa Kùránì yìí ní àwọn ọmọ rẹ̀ la títí tó fi pa nínú àwọn ọmọ rẹ̀. Ok, nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, òun ò sì mọ kankan, òun kàn sáà ń ka Kùránì ni. Àlìjẹ̀nú yìí wá ń trace ẹ̀ pẹ̀lú pé òun ó ṣe láburú. So àlìjẹ̀nú yìí wá, nígbà tá àlìjẹ̀nú yìí kó sí la tán ni wọ́n á bí pé báwo ló ṣe jẹ́ nǹkan kan wá níbẹ̀ ni pé n tó fà á tóun fi kó sí la ni pé báyìí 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 báyìí. Ok, ọ̀nà wo ló gbà kó sí la? Ó ní pé ìkan nínú àwọn àwòrán tó wà nínú ilé rẹ̀ lòun kó sára àwòrán yẹn. So táìmù wà, ó kàn lo, òun lo táìmù pé ijọ́ kan tí kàn ń wo àwòrán wọn báyìí, àti ibẹ̀ náà lòun gbà, láti ibi àwòrán yẹn lòun gbà tóun fi kó sí la. So wọ́n padà sáà ṣe settle kíní case yẹn. So ńgbà tẹ́ni yẹn wá sọ̀rọ̀, ó má hadisi Ànábì wá, ó tún mú ṣẹlẹ̀ tó tún ṣẹlẹ̀ wá, mi ò sì yọ kúrò nù. So ẹ̀yin èèyàn wa, ẹ dákun, àdìsí Ànábì tá a fi ṣe ra láǹfààní, ẹ má jẹ́ á gbọ́ lásán, torí pé kò sáǹfààní ńbẹ̀. Bọ́ bá yẹ pé à ń kàn gbọ́ lásán, à ń kà lásán, à ń gbọ́ lásán, kò sáǹfààní kankan ńbẹ̀. Bí èyí bá ṣe pé ká máa gbọ́, ká máa lò ó, torí pé ara nǹkan Ọlọ́run ní ká wá ṣẹ̀sìn, torí ẹ̀sìn ló fi dá wa, torí ẹ̀sìn òun náà là ń kọ́ra wa yìí. Kọ́lọ́run bá kó dákun kí ó jẹ́ kí ó wúlò fún gbogbo wa. Ìmáàmù Nawawi ó ní taswirul hayawani minal kaba'ir, kéèyàn yàwòrán nǹkan tó bá lẹ́mìí wípé inú àwọn ẹ̀ṣẹ̀ gbákọ̀gbì ni, torí wọ́nì tó wà ńbẹ̀. Ó ní àyàfi, ó ní illa anna al-mamnu'a ma kana lahu dhill wa amma ma la dhilla lahu fala ba'sa biittikhadhihi. Ó ní àyàfi tó bá ṣe pé ó léyìí tí wọ́n hánà ní pé kéèyàn má yàwòrán rẹ̀, òun ni tó bá ní gbòógì, picture tó bá ní bògì. Àmọ́ èyí tí ò bá ti ní bògì, so kò picture èèyàn àbí ẹranko tó bá ní bògì ni kò tọ́. Ó lámọ́ èyí tí ò bá ní bògì ó tọ́. Ìgbà tó sọ̀rọ̀ yìí tán, Àfáà San'ani ó gbá rọ́dù fún pé lá, ọ̀rọ̀ tí Ìmáàmù Nawawi tó wí kò rí bẹ́ẹ̀. Ó ní kò rí bẹ́ẹ̀. Ó ní torí pé lásìkò Ànábì náà, kọ́tìnì tí wọ́n fi kọjú ọ̀nà Ànábì, tànábì kọ̀ pé kí wọ́n jẹ kọ́tìnì náà, ó ní kọ́tìnì náà kò sí tàbí ṣùgbọ́n kò ní bògì. So kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀. So ọ̀rọ̀ tí Ìmáàmù Nawawi wí kò rí bẹ́ẹ̀. So Àfáà Ibn Hajar al-Asqalani òun ní tóun faramọ́ ni pé taharimu ma lahu dhillun wa ma laysa lahu dhill, àti tó ní bògì o àti tí ò ní bògì o, tó picture èyí tó ní shade àti èyí tí ò ní shade, kò sí kankan tí ó tọ́. Kí wá lè rí Ìmáàmù Al-Hafiz Ibn Hajar tó fi gbọ́rọ̀ yìí? Ẹ̀rí rẹ̀ ní hadith Ànábì tí Ìmáàmù Ahmad gbà wá pé ayyukum yantaliqu àbí ayyukum yantaliq ila al-madinati fala yada' fiha suratan illa intaza'a. Ẹni yòówù tó bá lọ sí Madina, kó má fi àwòrán kankan kalẹ̀ síbẹ̀, àyàfi kó ṣe pé kí wọ́n rí àwòrán náà, kí wọ́n yọ gbogbo ẹ̀ kúrò. So a sì tún lè tú lọ́nà míì pé ayyukum yantaliqu ila al-madina, ẹni tani nínú yín ni yóò lọ sí Madina ni yóò lọ yọ gbogbo àwòrán tó bá wà ńbẹ̀ kúrò. Gbogbo àwọn ẹ̀rí yìí náà àtàwọn míì náà làwọn àfáà fi sọ pé so àwòrán kí èèyàn ṣọ́ra níbẹ̀. Ọlọ́run bá kó sí àmánà wa, kọ́lọ́run kó sì wá lẹ́ni tí ó gbódodo tí yóò sì lè máa tẹ̀lé. So bákan náà, hadith yìí jẹ́ kó yé wa pé irú àwọn tí wọ́n bá ń ṣe nǹkan báyìí, Ànábì ní àwọn ni wọ́n fi ń jẹ́ èèyàn burúkú jù. Wallahu a'lam. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.